Ti tú ẹ́, àṣírí ti tú ẹ́, àṣírí ti tú gẹ̀, àṣírí ti tú ẹ́, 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 àṣírí ti tú. Ah, kábíyèsí ẹ Elédùmarè, ọba àṣàkẹ́ ayé, ọba àṣàkẹ́ ọ̀run, Ọlọ́run ọba, ìwọ ni wọ́n máa sìn títí ayé mi, àmín o. Ó Ọlọ́run, ìwọ ni màá máa sìn títí ayé mi o, àmín o. Ah, àṣírí ti tú. Ibi tájàkáyé ti ń jábọ́ lọ, ó ti jẹ́wọ́. Dúpẹ́ Onítìrí ti jẹ́wọ́. Ṣé mọ̀ pé nǹkan tó bá wá látẹnu Àjàkáyé, Dúpẹ́ Onítìrí ló sọ, torí pé kí ni? Nǹkan tó bá fọn sí fèrè nínú ni fèrè máa fọn jáde. Dúpẹ́ Onítìrí ti jẹ́wọ́ sẹ́ẹ̀. Ìdí tí Dúpẹ́ Onítìrí ṣe ń pa àwọn èèyàn wa, Àjàkáyé ti sọ. Tẹ́bá tó bá dàbí rọ́, mo ní audio evidence, audio evidence. Tẹ́ bá rántí, ẹ rí i pé nígbà tá a kọ́kọ́ bẹ̀rẹ̀ Yorùbá Nation Movement, ẹ máa rí i pé irú wá, ògìrì wá. Bàbá mi, Dr. Chief Commander Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà, bàbá yìí kó everybody mọ́ra. But along the line, nígbà tí bàbá yìí bẹ̀rẹ̀ sí ní fimú fínlẹ̀, wọ́n bẹ̀rẹ̀ sí ní lé a lot of people, wọ́n bẹ̀rẹ̀ sí ní yẹra fún a lot of people. Káwọn kọ̀ọ̀kan wà tó jẹ́ pé gbogbo tí gbogbo yín lẹ mọ̀ wọ́n, tí wọ́n padà ṣe bẹ́ẹ̀ nípò dalẹ̀ ara wọn. Bàbá ti lé wọn kí ẹ tó di pé wọ́n lọ sí APC. Àjàkálẹ̀ àrùn yìí ó wà àti ikun ibi gbogbo wọn, ó wà nú àwọn tí bàbá mi ṣe Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà tí wọ́n yẹra fún. Wọ́n pè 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 pè, bàbá ò kì í gbé fóònù wọn. Wọ́n á fi message sílẹ̀, bàbá máa kà kàn ní dá wọn lóhùn, torí pé bàbá ti rí i pé àwọn eléyìí, ẹni ẹni burúkú ni wọ́n. Audio evidence, máa play audio kan fún yín. Ẹ̀yin tẹ́ bá ń fi ọkàn bá ètò mi lọ, ẹ máa rí program tí mo jùlẹ̀ lórí YouTube channel mi lọ́sàn-án yìí. Ẹni tí ó bá tí rí, kó lọ wò, kó lọ wò. Mo play audio kan níbẹ̀ níbi tí Àjàkáyé tó ti ń sọ nǹkan tó dùn, ìdí tí wọ́n ṣe fẹ́ pa Chief Sunday Igboho. Mo sì máa play audio yẹn fún yín o. Wọ́n fẹ́ pa bàbá wa Chief Sunday Igboho, wọ́n fẹ́ sọ di ẹni yẹpẹrẹ. Ṣé mọ̀ pé ẹni tó bá ti sọ di ẹni yẹpẹrẹ, wọ́n ti pa sáyé. Gbogbo nǹkan tó ń plan fún bàbá wa Chief Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà, tó ń plan fún wọn nìyẹn. Not until táṣìírí wọn tú tí bàbá yìí yẹra fún wọn. Kí ni bàbá yìí wá yẹra fún wọn sí? Wọ́n wá bẹ̀rẹ̀ sí ní jàporó káàkiri. Wọ́n á torí tí bàbá wa ṣe Sunday Igboho, wọ́n á lọ mú gbádá yóò bá mú, wọ́n á wá gbé fóònù sẹ́nu, wọ́n á máa tọ́tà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 , wọ́n á máa ro àwọn ẹjọ́ tí ó lórí tí ò nídìí. Àṣé torí pé ẹ fẹ́ bọ́ sípò olórí, ṣóun ló wá le tó yìí? Àjàkáyé sọ débi pé ó ní tóun ò bá rẹ́yìn Ìgbòho, ó ní wọ́n rán òun níṣẹ́ tóun ń ṣe ni, nítorí pé bàbá sọ pé káwọn èèyàn má jáde fún occupation. Ẹ̀rí pórí woman yóò pè. Ẹ jẹ́ kí n play audio kan fún yín kẹ́ gbọ́, kó má dàbí pé Masbi ti máa ń kàràmọ́ nǹkan jù. Tí ó bá ní bí bàbá wa Professor Banji Akíntóyè ṣe jẹ́ àti bàbá wa Chief Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà, tí ó bá níbi tí wọ́n ṣiṣẹ́ dé, ṣé wọ́n máa lè pàṣẹ fáwọn ọmọ Yorùbá pé ẹ gbọ́dọ̀ jáde tí wọ́n dẹ̀ ní jáde? Ṣó possible? Kò possible. Tí ó bá níṣẹ́ tí bàbá wa ṣe Sunday Ìgbòho ti ṣe sílẹ̀, ṣẹ́nu wọn máa ká wa? Ẹnu wọn ò ní ká wa. Bí ẹ̀yin náà ṣe ń ṣe tẹ́ẹ̀rẹ̀ yán gbọ́ràn sí yín lẹ́nu yìí, Bẹ́ẹ̀ làwa náà bá ṣe máa ṣe sí wọn lẹ́nu, bẹ́ẹ̀ làwa ṣe máa ṣe sí wọn tó bá jẹ́ pé bàbá yìí ò ṣiṣẹ́ wọn bí iṣẹ́. But this man left everything that he has. Gbogbo nǹkan tó ní láyé lọ́hùn, wọ́n abandon ẹ̀ just because wọ́n fẹ́ jà fún àwa ìran aládé, fún àwa ìran Yorùbá. Ẹ̀yin kọ́ wá kó bíríkótó, ẹ kó bíríkòtò, ẹ ti lọ gbowó lọ́wọ́ olóṣèlú, wọ́n wá ní kẹ́ wá máa dàárín wa rú. Propaganda tí wọ́n máa tún gbé jáde ń sìn, máa play ẹ̀ fún wa. Tá bá ti wá play ẹ̀ tán, kó ní kálukú wa máa bá mi kọ opinion ẹ̀ sí comment section. Kẹ́ máa kọ opinion ẹ̀ sí comment, kẹ́ máa kọ opinion ẹ̀ sí comment section, torí bí mo ṣe ń bá yín sọ̀rọ̀, mo ní àǹfààní láti sọ fún yín wípé bàbá mi, Chief Dr. Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà, wọ́n ń wo fídíò yìí live and direct. So ẹ bá wa comment tó dáa. Àwọn international communities, wọ́n ń wo gbogbo àwọn fídíò tá à ń ṣe. Comment dẹ̀ wà very very important. Mo máa ń sọ fún yín, comment ó wà very very essential. Ẹ jẹ́ kí comment máa fly, kó máa positive comment, kẹ́ jẹ́ kó máa fly. Ẹ jọ̀ọ́, tẹ́ bá ti fẹ́ gbọ́ audio tí mò ń sọ̀rọ̀ nípa ẹ̀, níbi tí ìyá Onítìrí tó ti rán àwọn ewúrẹ́ pé kó lọ máa jẹ koríko, níbi tí Onítìrí ti rán àwọn ewúrẹ́ pé kó lọ máa jẹ pákí, tẹ́ bá fẹ́ gbọ́ audio yẹn, ẹ tẹ 5. Ẹ má bẹ̀rẹ̀ o. So bí mo ṣe ń sọ lọ, ẹ máa tẹ 5. Ok, 5, ok, 5 ti pọ̀, very good. Ẹ jọ̀ọ́, ẹ bá mi wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan, kẹ́ wá farabalẹ̀ gbọ́ audio yìí. Audio yóò kì í ṣe pé wọ́n ní wọ́n pé. This is a confirmed and legit information. Gbogbo yín kúlẹ̀ kú mọ ohun ìyá Onítìrí, gbogbo yín lẹ mọ ohun Àjàkáyé sọ́yì. Bàbá mi Wàsíù Sani, ẹ káàbọ̀ sórí ètò, mo kí yín. Mo ti fẹ́ play audio yẹn báyìí o. Ah, five five ti yapa. Mo ti fẹ́ play audio yẹn báyìí. Ẹ jọ̀ọ́, ẹ bá mi wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan. Mo gbọ́ audio yìí tán, mo dẹ̀ ń wò pé ṣé arábìnrin yìí, ṣé gbá ìyá mi Balógun Ṣẹ́gun, ẹ káàbọ̀ sórí ètò. Mo wá wò pé ṣé ẹjọ́ bá mi tẹ love like, love like, love like, kẹ máa thumb up, kọ́ má bàa flag ẹ̀ torí bí wọ́n ṣe flag wa nìyẹn lánàá. Ẹ lọ wo program tí mo jùlẹ̀ last in YouTube, Masbi TV, kẹ́ lè subscribe, kẹ́ turn notification. Ó yá, now let's start this audio. Mi ò fẹ́ distract.
Kí gbogbo yàn ọ̀rọ̀ tí mo gbọ́ wọlé ni mo ní kí n fèsì sí. Ẹ jọ̀ọ́, báwo lèèyàn ṣe ń bá èèyàn? Torí bí mo ṣe gbọ́ ọ̀rọ̀ bàbá mi báyìí tí Torí gbogbo tí mo rí gbogbo.
Ẹ máa gbọ́ o. Kẹ máa gbọ́ ìyá olórí burúkú, ẹ máa gbọ́ o. Ah, káyé àwọn ìyá ìtìgbà wọ́n ṣàfẹ́ pàgọ́.
Nígbà mi ti fáwọn ọkùnrin, especially àwọn tá a rò pé Peter àrùbá máa bọ́gbọ́n nǹkan tá à ń bá ń bẹ̀rẹ̀ sí sorry situation. Ẹ jọ bàbá, ẹni tí a sọ pé ẹ sọ pé ká bá ṣe, tó bá pé orúkọ yín ni wọ́n mú lọ́dọ̀ babaláwo tó ń kọ́ pa yín kú, ẹ ní máa sọ ọ̀tọ̀ ẹ̀ sọ bẹ́ẹ̀, torí ẹ sọ pé àwọn kan wọ́n fi ṣe kárí.
Ẹ rí pé lórí burúkú nìyá yìí. Ìyá yìí ní láti máa sọ fẹ́ nìkan, a ò mẹ́ni tẹ́ni yẹn jẹ́ anyway, torí àwọn mọ̀ pé staging ni gbogbo ẹ̀, ká mọ̀ pé everything was stage. Ẹni yẹn sọ fún wọn pé kọ́ bá bàbá wa Chief Sunday Igboho ṣe, wọ́n á sọ kí ẹ páwọn lè bá Chief Sunday Igboho ṣe because Chief Sunday Igboho fẹ́ pa àwọn wọ́n mú ìwọ. Kí ni ikú tí kí ni ikú rú ẹ fẹ́ dá fún Chief Sunday Igboho? Ah, ìyá ẹ̀ máa ń pàtàkì ara ẹ̀ gan wà láìtàláì. Up tí bá ṣe ń sọ yìí, Chief Sunday Igboho mẹni tó ń jájà kàyé. Èèyàn mélòó ló mú ẹ? Ṣó believe pé Chief Sunday Igboho mú ẹ ni? Kí wọ́n lọ ń force ara ẹ sí Chief Sunday Igboho lọ́rùn. Wọn ò mọ̀ yá ẹ rí, yá ẹ, wọn ò mọ̀ yá ẹ rí, Wọn ò mọ̀ yá ẹ̀ rí. Mo lè sọ fún ẹnu program tí mo ṣe lánàá, mo ní Chief Sunday Igboho kì í bá onígbáná sùn. Àjàkálẹ̀ àrùn àjàkáyé, Chief Sunday Igboho kì í bá onígbáná sùn. Tó bá mọ̀ pé òun wá àwọn tó máa bá ẹ sùn, Amẹ́ríkà ló wà lọ́ máa fowó wo kódó. Chief Sunday Igboho don't engage himself in that nonsense. O ráwọn ìyàwó bàbá wa Chief Sunday Igboho, ìkan dúdú, ìkan pupa, wọ́n rí rọ́ọ̀mù rọ́ọ̀mù. Káwọn obìnrin tó fi ń tọrọ obìnrin nìyẹn, kò ń ṣèwọ́ tó dàbí àkísà abẹ́.
Ṣé kì í ṣe gbogbo wa ọdún ọmọ?
Ẹ máa gbọ́ o.
Sùnà wa.
Ẹ máa gbọ́ o.
Ibi tá a wà, àwa òkè níbi tá a wà, àwa òkè gidi níbi tá a wà, àtẹ̀tẹ̀ nínú wa tó ṣe wàhálà sí. Out of no time la fi ṣe gbogbo tá a ṣe torí pé kí ìràn wa kó má pa wọn. Ẹ wá ní ẹ gbogbo wa, ẹ jọ, nígbà tí bàbá Akíntóyè àti Ìgbòho àtàwọn tó gbogbo wọn tó kóra wọn jọ sílé agbára tí wọ́n ń pa àwọn èèyàn wa, ẹ sọ̀rọ̀ nígbà yẹn, mi ò gbọ́.
Abẹ́ẹ̀rí pé olórí burúkú ní ìyá tó ń pè ní Àjàkáyé. So kò ń ṣe Fúlàní ló ń pa àwọn èèyàn mọ́, Ìgbòho ló ń pa àwọn èèyàn báyìí. Ẹ dúró náà, ṣé atẹ́gùn ó dà pé atẹ́gùn fẹ́ sárábìnrin yìí lọ́pọlọ? Torí tí atẹ́gùn bá fẹ́ séyàn lọ́pọlọ, kéèyàn ní máa hùwà bí arábìnrin ṣe ń hùwà. Onígbòho àtàwọn kan kí ṣé o pé Ìgbòho wá ṣìpà ti rí bẹ́ẹ̀ yẹn ni? Anybody tó bá rí pẹ̀lú bàbá wa ṣe Sunday Igboho, kó mọ̀ pé ní ẹ lẹ́nu ń bẹ̀, kó mọ̀ pé ní ẹ ní gbòǹgbò tó ta tó fi múlẹ̀. You can't just see anyhow person with Chief Sunday Igboho. Tó bá réyàn pẹ̀lú Ìgbòho, kó mọ̀ pé ní ẹ ò kéré nu ayé, ó jọmọdé, ó jágbàlagbà, ṣọ̀gbọ́n apá bàtà apá jọwọ́jọwọ́ etí ẹ̀. Tó bá tiẹ̀ máa pa àwọn èèyàn, ṣé irú ẹ̀ ni? Ìwọ tó yẹ pé ó ti lo career ẹ̀, gbogbo ìgbésí ayé òfin mú gbaná ni irú ẹ̀.
Bí ẹ gbọ́ yìí.
Ṣé irú ẹ̀ lọ́wọ́ à ń sọ?
Tó bá ṣe pé orúkọ yín àti ìyàwó yín àtàwọn ọmọ yín ni wọ́n kọ tó sọ pé kó lọ pa sọ̀rọ̀. These people, they are not joking. Wọ́n ń pààyàn. Ṣé nígbà tí a bá sẹ́ tó bá sẹ́ẹ̀dì àwọn fọ́tò àwọn tí wọ́n ti ní kán pa àtàwọn tí wọ́n ti yà ní wèrè for now, tí wọ́n dẹ̀ ń ṣe wèrè yẹn lọ́wọ́lọ́wọ́ náà, èyí lẹ́ ń sọ ẹ ní àwọn èèyàn ní ká wá pọ̀ ká bá wọn ṣe ká yìí débi táwọn.
Ṣé Ṣe gbọ́ nǹkan tí olórí burúkú máa ń sọ? Ó ní àwọn tí wọ́n ti yà ní wèrè. Àjàkálẹ̀ àrùn, tó bá mú àwọn ènìyàn jáde, gbogbo ọmọ tó bá bí láyé òun jèrè wọn. Àwọn tí Chief Sunday Igboho ti pa, tí ò bá identify wọn kí gbogbo ọmọ Yorùbá rí, wàhálà, ikú gbóná ló máa kú, kíkú owó ló máa kú. Ògùn láka yóò ṣùgbọ́n mọ́lẹ̀, kò lómi lé fẹ̀jẹ̀wẹ̀, kò lásán ní fìmọ̀kímọ̀ búra, á fi ẹrun ẹ yílẹ̀, á ṣe é ṣìkàṣìkà.
Ẹjọ́ náà fẹ́ bẹ̀rẹ̀ lọ́wọ́ yín, kí ni bàbá Akíntóyè ń ṣe náà? What is he doing now tó ń ṣe nípa Yorùbá Nation? Àbí ẹ fẹ́ sọ pé ẹ̀gbọ́n lọ́jọ́ sígbà tó ní kọ́ lọ dìbò, kí ló ṣe ẹ̀mí mi ò lè rí yín búbọ̀ tí sọ̀pọ̀lọpọ̀ di kàlẹ́ndà.
Tí ó bá ti ń ṣe pé olórí burúkú ni ẹ́, ṣé àà ta ni ẹ́ ti ṣe tí bàbá wa Akíntóyè máa sọ fẹ́ pé kọ́ táwọn ṣe lélẹ̀ yìí? Ṣèbí torí pé à ń sọ ọ̀kọ́ tá à ń ṣe síta tẹ́lẹ̀ ni olórí burúkú yín fi kó bíríkótó tẹ kó bíríkòtò. Tábánà fẹ́ ṣe nǹkan báyìí, kẹsàárè lọ ṣèǹkan tó máa káńtà ẹ̀. Àwa sọ kankan mọ́, ẹ mọbi tọ́rọ̀ ń lọ mọ́. Káwa táwa nínú ilé nìkan la mọ bó ṣe ń lọ. Tọ́lọ́ dẹ̀ ń ṣèyanu. Ẹ̀rọ náà, ẹ̀rí ọ̀nà àti bàǹkan jẹ́ mọ́ tí ọ̀nà tí ẹ tún fẹ́ gbé yọ ní pé kẹ́ continue character assassination, kò ní dáa fún gbogbo yín.
Ẹ kàn máa wà bẹ́ẹ̀ máa rí dì í. A sọ fún yín pé bàbá yìí kì í ṣe pé.
Ó sì ń rìn ẹ̀ ní àjàkálẹ̀ àrùn, ó sì ń rìn ẹ̀. Tó bá di kó ń já ẹ jẹ, tó ń bu ẹran ara ẹ jẹ, tó ń já ẹ jẹ, tó ń yin ẹ lè kánná, wàá sọ̀rọ̀ sókè. Ṣé o ní ògbọ́n ni o máa gbọ́n? Tí Chief Sunday Igboho bá tiẹ̀ máa bá èèyàn ṣiṣẹ́ rù ẹ ni, O lọ wo àwọn tí wọ́n ti parẹ́ máyé lára ẹ́, kó o lọ wo àwọn èèyàn bíi tiẹ̀ tó bu ẹnu àtẹ́lu Chief Sunday Igboho, ọ̀n kábàámọ̀ ayé wọn dọ̀la. Even lára àwọn tẹ́jọ́ wà, orí jàjògùn lọ. Kí ló fi ṣeré yìí? Orí jàjògùn lọ. Ẹ ti sàsí Chief Sunday Igboho, ẹ sà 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 sà. Èmi tí mo sọ̀rọ̀, ẹ sàsí wa, sàsí wa, sàsí wa, sàsí wa, kọlọ́hún sàrán gbogbo ẹ̀ kúrò. Ẹ kò yé yín, ẹ mọ bó ṣe ń jẹ́, ẹ ń wò pé kò jẹ́ ká sí láyé mọ́. So the next thing tí ẹ wá rò pé ẹ lè máa ṣe nísìnyí ni pé kẹ́ máa parọ́ mọ́ wa. Chief Sunday Igboho ń pààyàn, apàyàn ní Igboho, Bàbá Akíntóyè náà apààyàn ni wọ́n. Ó dẹ̀ ní evidence ẹyọ kan ṣoṣo. Kìwọ́ olórí burúkú yìí náà ló jáde tó sọ pé kówó fún Ìgbòho, owó tẹ́lẹ̀ kó fún wọn, tẹ́lẹ̀ yọ receipt ẹyọ kan, evidence ẹyọ kan jáde. Ṣé ó kàwé ni? Ṣùgbọ́n Amẹ́ríkà ló sọ pé ó wà. So ṣé ó possible kéèyàn send owó séèyàn kí ó má sí receipt, kó má print receipt gan? You can still print it out. Are you daft? Ṣé olórí burúkú ni ẹni òpònú ayérádà?
Tí kò ṣẹ̀ṣẹ̀ ń ṣiṣẹ́ bí ipe Ondo State àbí State, ó ní rúgùdù tó dá sílẹ̀ ní 1983 84. Èyí fún ayé ẹ lọ gbọ́ sórí. Ǹjẹ́ ẹ gbọ́ kó takò mí?
Kò ní dáa fún Àjàkáyé. Ó ní ìjà gbọ́ kí bàbá Akíntóyè kàkàkà ó máa pàtàkì ara ẹ̀ o. Ṣé irú ẹ̀ ló máa sọ̀rọ̀ tí bàbá Akíntóyè àfẹ́sì? Kò ní dáa fún ẹ. Ó wọ́n wí àwọn tàà tí ẹ̀ dúró náà, kí ló ń fira ẹ̀ pè náà? Ìyá ẹ̀ Onítìrí gan ò lè sọ̀rọ̀ kí bàbá Akíntóyè sọ̀rọ̀. Àwa ta jẹ́ ọmọ mọ́mọ́mọ́mọ́, àwa la máa jáde fún ròyìn. Àwa táwa jẹ́ ọmọ, àwa la máa jáde táwa máa gbà sí fún yín. Òun expect a well educated merited professor ó ń sọ̀rọ̀, òun expect kí a well emeritus merited professor kó máa reply sí ọ̀rọ̀ tí wọ́ tí atẹ́gùn ti fẹ́ sí lọ́pọlọ, kó máa reply sọ̀rọ̀ tó ń sọ. Òun expect kí ó dindi a ó Professor Adébánjí Akíntóyè Stephen àti bàbá wa Commander Chief Dr. Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà, òun expect kí àgàdúrà àwọn bàbá yẹn kó máa fún ẹ̀ lésì. Irú ẹ̀ kò ní tìrì, ó kò mọ irọ́ tí ó ní tìrì ti pamọ́ wọn ni. Ṣùgbọ́n kọ́sọ̀ kankan wọ́n ti rí ó kò gbọ́kàn táwọn olóyìnbó sọ ni. Wọ́n ní silent is the best answer for a fool. Silent is the best answer for a fool. Ó yá, wo bí bàbá wa ṣe Sunday Igboho àti bàbá Professor Banji Akíntóyè, wo bó ṣe dákẹ́, wo bí ayé gbogbo yín ṣe ta lọ. When you guys don't even know what next to do, you don't even know what is going on in the movement. Nígbà tá àjẹkẹ́ mọ anything mọ́, ẹ wo bá ṣe make progress, ó máa ya gbogbo yín lẹ́nu. Oh, bàbá mi Kọ́lá Wọlé Saheed, mo kí yín. Ọlá Akínyẹmí, mo kí yín. Ẹ jọ̀ọ́, bí ẹ bá ṣe ń wọlé, ẹ máa comment kí a lè máa kí yín. Ẹ̀yin náà ẹ wò ó, ẹ gbọ́ àwọn ọ̀rọ̀ rírùn. Olórí burúkú ìyá ilé sọ̀rọ̀ ní ẹ wọn ṣẹ̀ṣẹ̀ máa ṣiṣẹ́ bí wọn. Ó ṣe sọ gbogbo eléyìí kó tó di pé bàbá wa ṣe Sunday Igboho lé gbogbo yín dànù. Ó ṣe jẹ́ pé ńgbà tí wọ́n lé yín, tí wọ́n náà ò lè bá wọn ló tọ́kọ̀ tọ́nà àwọn ò lè bẹ́yìn olóṣèlú ṣe, ó ṣe jẹ́ gbà yẹn ló ṣẹ̀ṣẹ̀ wá ń sọ gbogbo eléyìí? Bàbá wa ṣe Sunday Igboho ti rí pólóṣèlú ní, bàbá wa ò dẹ̀ fẹ́ bólóṣèlú ṣe. So what do you expect? Ayé yóò ní dá.
Ẹ lọ bèrè lọ́wọ́ wọn náà. Adárúkọ àwọn tí wọ́n mú orúkọ èèyàn kiri, tí wọ́n ń pààyàn, tí wọ́n yàyàn wèrè, tí wọ́n sọ̀rọ̀ di rádaràda. Ẹ kẹ̀ ṣe bíi pé ẹ gbọ́.
Jẹ́ kémi sọ kọ̀kọ́ fún ẹ, Àjàkáyé. Tó bá jẹ́ lóòótọ́ ló ń yàyàn wèrè ni, kí irú ẹ̀yà ti ya wèrè. Kẹyọmọ Yorùbá, ẹ̀kọ́ sí comment section tí bá parọ́. Tó bá jẹ́ pé lóòótọ́ lóòótọ́ Ni bàbá wa ṣe Sunday Igboho àti bàbá wa Professor Banji Akíntóyè, wọ́n ń yá àwọn èèyàn ní wèrè ni. Kí irú ẹ̀yà tẹ̀ ti máa bugi jẹ tipẹ́tipẹ́. Níbo làwọn bàbá yẹn ti ráyè? Ọ̀ kàwá tí àjọmọ wọn gan, iye èèyàn tá attend sí ó ju ti customer care lọ. Ká má wàá sọ pé irú yín àbólórí burúkú ni ẹ̀yin. Do you know kí ló ń fi what do you who do you think you are? Irú ẹ̀ wàhálà Ìgbòho dárúkọ ẹ rí. Wọ́n ní ọmọ aládé Rasheed Yẹmí ní òdodo ọ̀rọ̀ ní sàbẹ́ẹ̀ ni. Tó bá jẹ́ pé lóòótọ́ lóòótọ́ làwọn bàbá yẹn yàyàn wèrè ni, irú ẹ̀ àti ya wèrè tí wàá ti máa bugi jẹ. Àpò méjì Taofik Adigun, good good blessing. God bless you, my brother. God bless you too. So bá àwọn èèyàn, you are welcome, thank you very much. Ẹ̀kẹ́ yìí náà, ẹ wò àwọn arábìnrin, wọn á lọ mu gbanáyó bám. Tó bá ti mu cocaine tí wọ́n mu gbogbo ẹ̀ tán, wọ́n á wá máa jábọ́. Ó tún fẹ́ fi èèyàn jẹ́rìí ọ̀rọ̀ lánàá, ó tún rapist ló tún fi ń jẹ́rìí ọ̀rọ̀. Ẹni tó jẹ́ scammer tí wọ́n ti mú tó já sí wòwò níta, tọ́nà tó fẹ́ pa, tó ń pera ẹ̀ ní foríjàbí, kí ló pera ẹ̀? Irú ìyẹn ni wọ́n tún wá fi ń jẹ́rìí ọ̀rọ̀. You see how daft they are. Ṣe ipá àwọn ilé èyí ò ní láárí kéèyàn fẹ́ fìyàn jẹ́rìí ọ̀rọ̀, kó máa lo irú Kúforíjì, kó dẹ̀ expect pé káwọn èèyàn listen sí kan tó ń sọ? You guys must be crazy. Ayé yín ti bàjẹ́. Sẹ̀míù Bíókò, ẹ̀kú ètò. Sẹ̀míù ni àmókí bàbá mi.
Anyway, wọ́n ti rí nǹkan mọ́lẹ̀ káàkiri ìlú yín, ó ti mú yín sóun yẹn.
Ṣé ń gbọ́?
Torí gbogbo
Ṣe ti gbọ́ tí woman yẹn sọ? Ṣé ẹni tó wà kótó ọdún ló máa lọ rí nǹkan mọ́lẹ̀ ní ànáyé? Woman yẹn ti bàjẹ́ sẹ́, wàláì.
Gbogbo elders forum, mo rò pé elders forum náà pé bí ó yẹ kẹ́ ẹ kóra jọ, kẹ́ ẹ like mi, ẹ like mi, ó yẹ kẹ́ ẹ sọ̀rọ̀ nípa nǹkan tá a sọ. Bàbá Akíntóyè Àti Ìgbòho àtàwọn tó kóra gbọ́n wọn jọ sílé agbára, àní wọ́n ń pààyàn.
tí wọ́n rí evidence.
Ẹ ṣe bí pé ẹ gbọ́ dẹ́kí ni làlá kókó fẹ̀fẹ̀ elders
Bàbá mi Sẹ̀mí, ẹ̀kú ọjọ́ mẹ́ta.
Ẹ pè wọ́n kéde lọ́wọ́ wọn bóyá lọ́la pa mọ́ wọn. Ẹ wá ní àwọn nǹkan ní ká kó ní ká bá ṣe, ènìyàn fẹ́ pa ẹ́ kú, ó ní ẹ ká bá wọn ṣe. Báwo lè ṣe fẹ́ ní ṣe ń báyìí tí ó fẹ́ pa kú ṣe? Because I don't understand. Aláwọn
Ẹ rí i pé nínú ọ̀rọ̀ tí olórí burúkú ọmọbìnrin yìí sọ, ó ti hàn gan pé wọ́n ló ń pa. Ẹ mọ̀, téèyàn bá ń sọ̀rọ̀ tó bá jòótọ́ ló sọ, ẹ máa mọ̀. Téèyàn bá ń sọ̀rọ̀ tó bá jẹ́rọ́ ló ń pa, ẹ máa mọ̀. Nínú ọ̀rọ̀ tí Àjàkáyé sọ yìí, láàárín èmi àti ẹ̀yin tẹ́ ń wò mí yìí, does it sound like truth, like a truth? Does it sound like a truth? No, capital no.
Wọn ni ò jẹ́ kí occupy kó wá successful, nítorí pé àwọn gbogbo àwọn tí àtijọ́ tó ti promise that okay, wà á ti fún wọn lówó, ẹ lọ bí, ẹ lọ bí, ẹ ṣe bí. Ìgbòho àti bàbá Akíntóyè, wọ́n rán gbogbo àwọn èèyàn wọn, wọ́n bẹ̀rẹ̀ sí pé everybody. Wọ́n pè mí náà ní ìṣe pé wọ́n sọ pé wọ́n ní ambassador wà nínú bí ẹ bá mi bí ìpèsè kò pè mí. Wọ́n pè mí, wọ́n stop everybody bí wọ́n má dáhùn. Tá a wá nìyà ń jẹ́ ń sìn, ṣé kìí ṣe ọmọ Yorùbá ní àyè? Wọ́n dẹ̀ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní ẹtí rẹ̀ kankan ọtí àti wọ one chance. Tinubu ò lè ṣe ní nothing. Èyí tí Tinubu àtàwọn kan, ẹ tó bẹ̀rẹ̀ lọ́wọ́ ambassador ipe ṣe bàbá Akíntóyè bá wọn ṣe meeting, ipe kan ṣe lọ ní sùúrù, ipe Tinubu máa ṣe dáadáa. Ṣé politics la sọ pé a fẹ́ ṣe?
Ṣe pé lórí burúkú ni woman yìí.
Wàá bẹ̀rẹ̀ sí tútù.
Ẹ sọ fún woman yìí pé kó jáde, kó fi gbogbo ọmọ tó bí láyé ẹ̀ fi búra pé nǹkan tó pé ọ̀rọ̀ tó ń sọ nísìnyí pé òótọ́ ni. Ìyá Àjàkáyé, kò yé ẹni. People have know you. Unfortunately, you are just at the bad side of the history. Maybe you don't know. Àwọn èèyàn ti mọ̀ ẹ́ pé oníwòtòwòtò tó bá ti mùmúkùmù tó mú ẹnu ẹ̀ pọ̀ máa ń á dàbí ìgbà tó bá yọ ṣọ́ọ̀kì lẹ́sẹ̀ mọ́tò ní nonsense.
Tukutu lẹ́nu, irú ọ̀rọ̀ wo lẹ́ ń sọ? Ẹ̀ní àbúrò, báwo la ṣe ní bùnú? Ṣé ìṣe táwọn èèyàn wá ṣe ń kú, ṣé kò kọ́ yẹn lára ni? Tẹ bá jẹ́
So Ìgbòho ló wá ń pa àwọn tí wọ́n ń kú.
Àbí bẹ́ẹ̀ ẹni náà, wọ́n máa yìí ṣe fọ́ lọ́pọlọ náà. Kì í fún ní mo mọ̀ téèyàn ti máa ń fọ́, kìyàn tó ṣe wá ń fọ́ lọ́pọlọ basit lọ́pọlọ ẹ̀kọ́ ẹ̀mọ́ yẹn. Kì í fún ní mo mọ̀ téèyàn máa ń fọ́, kìyàn tó ṣe wá fọ́ lọ́pọlọ. That is not as in ó ṣe bákan bákan. So that's it. Ó kó jẹ́ ẹ̀kọ́ tó bani nínú jẹ́, kó lè jẹ́ ẹ̀kọ́ tó yani lẹ́nu.
Tó ní àánú èèyàn, tó nífẹ̀ẹ́ ọmọnìkejì ẹ̀, ṣé ẹ̀rí bí ìyà ṣe ń jẹ àwọn èèyàn ní nǹkan tí ò yẹ kó ṣẹlẹ̀ tó ló yẹ ká ti lọ? Wọ́n ju ọ̀rọ̀ Ṣọlá kò gbọdọ̀ kú mo record ẹ̀ nígbà tó wá bá mi towards the tail ẹ̀, bóyá ẹ̀rí gbọ́ ni wọ́n ní wọn lè rí, wọ́n ń tàn wá ni, torí Ṣọlá kò gbọdọ̀ kú ọlọ́wọ́ kan bàbá Akíntóyè àti Ìgbòho. Nǹkan tó bá ti jáde lẹ́nu apẹ́, ọ̀rọ̀ tó bá ti jáde lẹ́nu arápá akọ arápá, òde ọ̀run ló ti wá. Bàbá Akíntóyè kò ní Yorùbá Nation ṣe, he doesn't want it. Ó kàn fi ń threaten, ó dẹ̀ fi ń make owó. Ìgbà tí Ìgbòho dẹ̀ ti subdue to him.
Ó fi ń make owó níbo ni owó yẹn ti ń wá? Kí ló dé yàrá bíi tí ẹ̀yà olórí burúkú báyìí náà? Kí ló dé tí ẹ̀yin èèyàn tẹ ya olórí burúkú báyìí náà? Ẹni bàbá Akíntóyè pé ó ń gbowó lọ́wọ́ àwọn. Gbogbo nǹkan tẹ̀ ń sọ yìí, ẹ̀ evidence kankan. By now, ó jẹ́ kójú ti máa tì yín, ṣùgbọ́n ẹ̀yà aláìní tìjú ni. Tí ó bá ṣe pé ẹ̀yà aláìní tìjú, èèyàn mélòó ló ń tẹ́tí sí yín mọ́? How many people is listening to you guys anymore? People no longer listening to you again. People is not nobody is listening to you guys again because they've seen it clear and clearly that you are all nothing but an assassin, character assassinator. Wọ́n ti rí yín tán, kò sí ìwọ̀n tó kù tẹ̀fẹ́ sọ fún Ìgbòho. Wọ́n ti gé tí wọ́n ti gé tí wa lọ, àgbọ̀ kọ̀ọ̀kan mọ́.
Wàhálà tí wọ́n ní Ìgbòho ó ti compromise. Ẹ̀yin tẹ́ ṣe fẹ́ dé ìgbẹ́ ẹja gbé.
Ẹ wà àwọn olórí burúkú tí wọ́n sọ̀rọ̀ yìí o, kọ́ kúrò lóyìnbó. Kìyà òfò tó ń sọ̀rọ̀ ya Amẹ́ríkà ló wà, àtìyàwó àtọmọ ẹ̀ o, àtòun àti ọkọ ẹ̀ àti ọmọ tó bí kìlú òyìnbó lọ́wọ́ àwọn Àjàkáyé àti Dúpẹ́ Onítìrí àti Black Lion àti Wálé Àlè bàbá ọ̀bọ. Ṣó yẹ kó ya wòye tó bá bí aláìya gbogbo yín dá, kẹ máa bọ̀ ní Nàìjíríà, kẹ wá lídìí wa, ọ̀rọ̀ máa ba ti gbogbo yín jẹ́.
Lójà ó ti compromise ti pẹ́, so èwo lẹ fẹ́ gbọ́ nù ẹ̀ kájíjọ ṣe? So ẹ lọ gbé wọn, Ọlọ́run àjẹ́ kó kọ yín wà lára àwọn tó sọ pé kọ́ lọ pa tó bá dẹ̀ ti wà bẹ́ẹ̀, kẹ́ bá kẹ́ ṣiṣẹ́ mú lọ́rẹ̀ẹ́ dáadáa, torí mi ò mọ bó ṣe rí. Kí ló dé torí pé tí nǹkan bá ti ṣèyàn ní ẹ̀ kí àgbà tó bá ṣẹlẹ̀ fúnra yẹn ó ga ọ̀.
Ó ń bá bàbá yẹn jà torí pé bàbá yẹn ò support idea tó mú wá. Ẹ mọ̀ kójú àwọn èèyàn ti là ní. People are now wise. Káwọn èèyàn ti mọ̀ pé gbogbo ọ̀rọ̀ tẹ́ ẹ̀ ń sọ, irọ́ lẹ̀ ń pa. People are now wise.
Wọ́n ní kí àjòkú kó tán kí wọ́n tún gbọ́n owó ẹ̀sùn náà wò. Florence Àjàkáyé, Florence Àjàkáyé, Florence Àjàkáyé, tó ẹ kó orúkọ ẹ nìyẹn. Ẹ tí mo báyìí ní ìgbà ìwọ àti máa ń mọ́ orí o, tí mo báyìí ní o lè ti máa ń mọ́ rí.
Ẹ bá bá mi ṣàṣẹ. Wà.
Ètò mo wí lówùúrọ̀ yìí á ṣe mọ́ ẹ lára, á kàn ẹ́ lára.
Àṣẹ.
Torí ọ̀gbọ̀n báyìí lálẹ́ máa ń sọ ayé pẹ̀lú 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 lára o.
Àṣẹ.
Ibikíbi tó bá lórí ayé, lórí ayé yìí, ètò mo sọ lówùúrọ̀ yìí á kàn ẹ́ lára.
Àṣẹ.
Ẹjọ́ ẹlẹ́jọ́ báyìí ló máa ń kú sí o.
Bẹ́ẹ̀ni.
Ẹjọ́ ẹlẹ́jọ́ òun ló fi kú sí.
Bẹ́ẹ̀ni.
Ẹ àìrójú àìráyè òfin jẹ́ kí atari tó yóò pọnmọ sẹ́gbẹ̀ẹ́.
Bẹ́ẹ̀ni.
Gbogbo nǹkan tó gbọ́ tó sọ nú ohun yìí, àforí ara ẹ lọ fi lù.
Àṣẹ wà.
Torí ọ̀gbọ̀n bá làwọn gbogbo àwọ̀ o.
Bẹ́ẹ̀ni.
Eléyìí mo wíwú ẹgbẹ́ kan kó kan tó máa lè bọ́ tó wà kan fi kán sẹ̀lẹ̀ sí ẹ kó kun ẹ kó fi tí ẹ gbọ́. Ìgbòho ò díẹ̀ lọ́wọ́ mú.
Àbí?
Gbogbo èèyàn ló ń bàjẹ́. À ń wù á ní pé ká fi ẹ́ lẹ̀ kó máa sọ kiri. Ẹ bó máa sọ kiri náà nìyẹn o. Wẹ́rẹ́ wẹ́rẹ́ báyìí ló máa ṣe kiri o.
Kí Ìgbòho Àṣẹ wà kẹ́ máa tẹ àṣẹ.
Láti gbà yín lọ. Àyè mo sọ lẹ́ẹ̀kan sí ẹjọ́ ẹlẹ́jọ́ báyìí òun ló fi máa ń kú sí.
Bẹ́ẹ̀ ni.
Ṣiṣẹ́ ṣiṣẹ́ báyìí tó mú ewúrẹ́ tó fi ń ṣọkọ̀ yẹ àṣẹ ti báyìí báyìí láti òwúrọ̀ yìí lọ.
Àṣẹ wà tó.
Níbi kí n tó bá wà.
Àbàtà ìṣù.
Àìrójú àráyè ti báyìí báyìí lọ́rọ̀ ìyàkáyé.
Àṣẹ.
Gbowó òdì ẹ lọ́wọ́ mú, gbowó òdì oríṣiríṣi lọ́wọ́ mú.
Bẹ́ẹ̀ ni.
A ti sọ fún yín, wọ́n náà ti pariwo. Ẹ bọ́ sórí ilẹ̀ tá a fẹ́ ṣèjọba, ẹ lọ ṣe.
Kò jù bẹ́ẹ̀ lọ.
Tá a fẹ́ ṣèjọba tá a fi ṣàdélé, ẹ lọ ṣe.
Bẹ́ẹ̀.
Ẹlẹ́lẹ́ni ló ń pariwo ẹ̀ kiri. O ti wá ṣépè fún àwọn ọmọ ẹ̀. Gbogbo èpè tó ṣẹ́ lówùúrọ̀ yìí, àkórí ara ẹ̀ wò. Torí ẹ̀ bó báyìí máa ń pẹlẹ́ bọ̀, àtàtì báyìí máa ń falásà sí ni. Òkìtọ̀gbọ́n báyìí tó bá jùlọ rẹ̀ máa ń jìn ní gbogbo báyìí tó fẹ́ tí ẹ tó fẹ́ ní ẹ sọ lówùúrọ̀ yìí, àkórí ara ẹ̀ wò.
Àṣẹ wà.
Orí ara ẹ̀ ló máa fi gbé.
Àṣẹ wà.
Èyí mo fi lówùúrọ̀ yìí á ṣe mọ́ lára, kò ní ṣe, kò ní yẹ.
Àṣẹ wà.
Tó bá mu omi lẹ́nu eléyìí tí mo sọ báyìí, á ṣe mọ́ lára.
Àṣẹ.
Tó bá fomi wẹ̀ lẹ́nu eléyìí tí mo sọ báyìí, á ṣe mọ́ lára.
Àṣẹ.
Tó bá fi omi gbọ́n oúnjẹ tó jẹ lẹ́nu eléyìí tí mo sọ yìí, á ṣe mọ́ lára.
Àṣẹ wà.
Torí àṣẹ wà báyìí tìrìkì.
Wà.
Akúrakúdà kò fún méjì ẹ̀ tó má dé o.
Wà.
Eléyìí tí mo sọ lówùúrọ̀ yìí, á ṣe mọ́ lára, á jẹ́ bí iná.
Àṣẹ.
Ní kíá ló máa mú ẹ lára níbi tó bá wà.
Àṣẹ wà.
Torí ayé fẹ́ kí n fẹ́ pọ́n gbogbo lára o.
Bẹ́ẹ̀ ni.
Láti gbà yìí lọ, àṣìṣe ti bá ẹ.
Àṣẹ.
Lọ́nà tàṣàkà àjàkáyé.
Àṣẹ.
Láti gbà yìí àsìkò yìí lọ, àṣìṣe ti bá ẹ. Gbogbo nǹkan sọ́kùnrin tó ń sọ anglika fiẹ́lì kó máa wí kiri bẹ́ẹ̀ yẹn ni. Láti gbà yìí lọ, bó ṣe máa sọ kiri nìyẹn o.
Gbogbo nǹkan tí wọ́n sọ.
Láti àsìkò yìí lọ, jẹ́ tó láti fẹ́ ti gbọ́ ọ̀pọ̀ tí mo sọ yìí, ó ti mú ẹ o.
Àṣẹ.
Torí ètò mo wí kò ní ṣe, kò ní yẹ, àṣẹ mú ẹ lára.
Àwíṣẹ.
Torí ẹni ibi, ẹni aburú, ọ̀dàlẹ̀, wèrè ẹ̀dá ni ẹ. Láti gbà yìí ó dẹ̀ ti wù ú.
Toró fẹ́ jẹ́ kí Ìgbòho máa bó òun.
Bó ṣe máa bá lọ nìyẹn.
Ìgbòho dẹ̀ bá Bá náà sùn.
Dàṣẹ.
Ìgbòho ń dòdò kùdù. Ṣẹlẹ̀ èèyàn wa, ẹ̀yin lẹ̀ mọ̀ Florence Àjàkáyé, àwa ti mọ orí èèyàn tó jẹ́. Ṣé tipátipá lèèyàn fi ń báyàn ṣe ni? Ìgbòho náà ò bá ẹ ṣe, wọ́n náà ò lè máa bó nígbàdá sùn. Ó sáfẹ́ para ẹ sí Ìgbòho lọ́rùn. Ìgbòho níyàwó tọ́lọ́run fi kẹ́ wọn. Come straight. Ó rí pé park night ẹjọ́ mú gbádá l'Amẹ́ríkà, ìgbà tóun náà káàkàkàkà tó rí páwọn ènìyàn fẹ́ sọ̀rọ̀ di wèrè, ó dákẹ́.